Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Person to another. From Lorin to Aunty Tope Alabi. From Aunty Tope Alabi to Tope Olajide. From Tope Olajide to wedding. We don't know the new story they are bringing tomorrow. Don't be diverted. Don't be deceived. Those blackmailers are not here to make it in life. Lizzy Anjorin is here to make impact in this world. Lizzy Anjorin is a blessing to her mother, to her father, to her husband, to her children. Imagine ọmọ tí ò tí rówó lé san. Ó wá sọ pé ìyá ẹ ti ya wèrè, ìyá ẹ ti sínwín, ara ìyá ẹ ò yá, ìyá ẹ nídìí arò. Mo bẹ́ẹ̀ dé mọ́, owó ilé ẹ máa tó tán, owó ilé tó jẹ. If this brother is looking at me, they are looking at me. You don't understand? Bẹ́ẹ̀ mi ni mo ya wèrè. Bí àwọn tó ń fi orí yín gba èpè kiri, tẹ́ ẹ fi ń kúkú òjijì ló ya wèrè. Tọmọtọmọ wọn, a máa wò. Let's go upstairs. So this is California Paradise City. We are starting work. Eh? Ah, ọmọ ìyá mi.
Pìtìpìtì.
Pìtìpìtì ayé lówó lé o. These people wey dey do blackmailing, I dey hate them. When I dey live for my rent house, they all know I was never a social media user. When I dey pay house rent, ọmọ mo ti wà lórí, I dey work 24/7. Even the little wey I dey do here, you see me as I dey hustle now.
Yes.
House rent, house rent. No be wasa o. Ọ̀rọ̀ gbé box kan síbi. Tomorrow is for Insta blog. Ọ̀la lẹ máa rí ìyá Insta blog àti bàbá ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ gbowó ni. Insta blog, na tomorrow dem go see your papa and mama. Ọ̀la lẹ máa rí ìyá Insta blog àti bàbá ẹ̀. Mo fẹ́ gbé kinní wa. Ẹ sà, wàhálà èsì mi ò tutù rárá, ẹ wá wò. À ń gbó tutù.
Ó ṣe tutù.
Ẹ sà, kò tutù, tọ̀dọ̀ yín sáré tutù.
Dáadáa.
Ẹ Ó tutù dáadáa sà.
Kò tutù dáadáa.
Ẹ jẹ́ ká máa round up. Nǹkan kékeré kan ni mo fẹ́ ṣe. Mo ń bọ̀.
Mo fẹ́ ṣòyìn.
Ó ti ń tutù bọ̀, mo fẹ́ hard mọ́ cotton tó bá dọ̀là. Wá bá mi já kínní ìwálẹ̀ jọ. Ó yẹ ká lọ sókè, jẹ́ ká dókè ká fi hàn wọ́n bíbẹ̀ ṣe rí. Àbí ọ̀la ọ̀la. Bá já kínní ìwálẹ̀ jọ. Insta blog na you get tomorrow. Yes. Okay. Imagine when Idumota case happened. When Idumota case happened, this bomb bastard, she joined them, share the story. But when Nigerian police cleared my name, she never share it. Déhùn mi jẹ́ ń gbọ́ fídíò ẹ̀ díẹ̀ sí jàre, ibì kan ni mo fẹ́ gbọ́ kí n tó máa lọ. Máa continue show ẹ̀ o. Èmi àfẹ́ bọ́ sí mi lọ́wọ́. Wo lórí burúkú, ọmọ òfò, ọmọ ìbànújẹ́. Imagine what they have done. Imagine.
Wedding Priscilla ọmọ Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin.
Imagine. Ẹ wò. See, See what they are doing.
Lizzy Anjorin, wedding Priscilla, ó lọ wedding ẹ̀ padà.
Ṣé ẹ gbọ́?
Wedding Priscilla kò tí ì parí síbẹ̀ o, ó ṣe
Èèyàn wo tó ní àlùbáríkà wo ló máa máa ṣe báyìí? Ẹ̀dá wo ló máa ní àlùbáríkà?
Continue.
Ẹ má worry.
Ó yá, ẹ jẹ́ ká compare wedding Priscilla ọmọ Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin. Lizzy Anjorin wedding
But they didn't show you this, so I did they show you this? Don't worry. Continue, join, continue supporting them to manipulate people. Ìwọ náà àgbàrú ẹ̀ mú gbọ́.
Olórí burúkú ọmọ.
Wá fẹ́ lórí làbákà Ẹ pé mi ṣiṣẹ́ ẹ Dandan kan gbogbo ẹni tẹ̀lé dé sí fún ẹ.
Ẹ? Ẹ? Ò ń gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ single mother, mo ti sọ fún yín, ẹ má máa ríra yín bí single mother ń ti yín o.
Alálùbáríkà fún gbogbo yín.
Ẹ?
Dáàbò wà lóòrùn jẹ́ ti yín.
Ẹ.
Àdúrà yẹn àgbà o. Ojú òní sí fún ìfà yín tọmọtọmọ. Wàhálà yóò ní dandan kan. Gbogbo ẹni tẹ̀lé dé sí fún ẹ náà. Ọlọ́run alálùbáríkà.
Olórí burúkú leléyìí o. Ẹ má claim single mother o. Àánú ẹ̀yin kan kọ̀ ṣe mí ni. Ẹ̀yin kan tẹ́ lè rí bàbá ọmọ yín pè sórí ìjókòó mọ́. Ah, Yorùbá má jọ mí lójú o. Yorùbá dẹ̀ rí aláburú nílẹ̀, Yorùbá dẹ̀ tò sí lẹ́yìn, Yorùbá dẹ̀ rí victim táláburú fẹ́ pa, Yorùbá dẹ̀ tò sí lẹ́yìn. Ọgbọ́rọ̀ Naira Marley ẹ̀ náà, ẹ̀rù Yorùbá bà mí. Ẹ gba ẹ mọ̀ mi ni àwọn eléyìí máa gbé pé.
Gbogbo yín ibùdókọ̀ ayọ̀, gbogbo ẹ̀yin tẹ̀ pé mi ṣiṣẹ́ ẹ̀rí dáàbò wàhálà òní jẹ́ ti yín. Ọlọ́run ọba mi tí wàá fẹ́ lórí làbákà mọ́tò Ọlọ́run jẹ́ kó tá.
Olórí burúkú awáyé má ṣe rere. Ibi tó ti máa mọ̀ pàdúrà ò lè gbà láyé nìyẹn. Olóṣó olódo tó gbàdúrà fún, òun ló fèlì jù láyé àti lọ́run. Kó lè bá mọ̀ wípé kò sí àṣẹ lẹ́nu ẹ mọ́, kò lè sí àlùbáríkà lára ẹ mọ́. Déhùn mi Fatai, ibẹ̀ ló ti máa mọ̀ pé Ọlọ́run ti kọ̀ dé àìmọ̀ṣe sí ẹ. Mrs Benson gan tó jẹ́ fíìmù abẹ́lé, ó ní òkìkí, ó ní àlùbáríkà ju olóṣó olódo. Sórí pé lórí burúkú ọmọ ní ṣó ti rí ẹjọ́ ẹ̀kọ́. Àwọn tó rán ẹ mọ́kà, ṣé wọ́n ti pàdé àgbákò? Wọ́n gbọ́dọ̀ ti pàdé àgbákò. Àwọn tó rán ẹ Mẹ́kà, wọ́n gbọ́dọ̀ ti pàdé àgbákò, àgbákò tó tóbi tẹ́mi wọn ò gbé, wọ́n gbọ́dọ̀ ti pàdé ẹ̀, torí kò sí ajé lára ẹ mọ́. Ajé olókun asọ̀rọ̀ dání ti ṣí kúrò lára ẹ. Èpinnu tíátà àti ègún tíátà ń jà ẹ́. O ti fàbòsí ṣe tíátà, o ti rí ọ̀pọ̀lọpọ̀ ràwọ̀ bọ́, o ti bà yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́. Anybody táwọn olórí burúkú táyé wọn ti bàjẹ́, anytime tó bá ti fẹ́ bá anybody lójú jẹ́, ìwọ ni ọmọ rogun.
Bọ̀bọ́ tó fẹ́ paint yẹn ó lóun fẹ́ rí yín sir.
Èmi àbí daddy?
Daddy, daddy ló.
Ẹ mo wà lórí kinní, ẹ̀rọ a máa lo kinní, jẹ́ kó lọ rí daddy. Mo wà online, ọ̀dẹ̀ ń gbọ́ ni, kó lọ rí daddy.
Okay.
Ó gbọ́ mi, déhùn mi. Ajé ti ṣí kúrò lára ẹ, kò sálùbáríkà lára ẹ mọ́. Ó rí Mustapha Gbọ́lágadé, ó rí pé àtijọ́ tó ti sá fún ẹ. Ó mọ̀ pé ìyá tó bí Mustapha Gbọ́lágadé, ìyá dáadáa, ìyá alálùbáríkà ni. Àwọn abiyamọ ọ̀yá, ìyá mọ ọmọ tí ọmọ òun gbọ́dọ̀ fẹ́. Ó rí pé ayé Mustapha Gbọ́lágadé ń dá sí ọmọ jẹ́jẹ́, abìwà pẹ̀lẹ́. Mustapha Gbọ́lágadé ó wá ń sàn, ó ṣe é rí lọ́mọkùnrin, ọmọ dáadáa fún ìyá àti bàbá ẹ̀, àbúrò dáadáa fún gbogbo onítíátà. Èèyàn kan ò lè sọ pé Mustapha Gbọ́lágadé ṣẹ̀wọ̀n rí, àfiwọ́ lórí burúkú ọmọ òfò. Àwọn ìyá ẹ̀ lé ẹ dànù, lórí burúkú, wọ́n lé ẹ, orò náà fi ṣí ẹ lóru. Mo ń bọ̀ wá analyse show ẹ, gbogbo show tó ti ṣe lórí Mustapha, gbogbo show tó ti ṣe lórí ayé ara ẹ. Mo ń bọ̀ wá analyse ẹ, mo ń bọ̀ wá analyse ẹ, mo ń bọ̀. Ó mọ nǹkan tó fojú bàbá Mohbad rí, Déwùnmí. Ṣé bàbá Mohbad rí ẹ rí? Ṣó mú ẹ rí? O ò ní jẹ́ èèyàn. When Lizzy started advertising business, all the bullies were all quiet. Ṣe the advertisement yẹn gangan, they don't love good things. Àwọn awáyé má ṣe. Some people are so daft, they are mentor the money. Ẹ gbàgbé pé mentor wọn, ẹ gbàgbé mentor. The only thing tó lórí burúkú lè fi mentor èèyàn òun ní tá bá ti kọ́ pẹ́ nìyẹn ò ní jẹ́ èèyàn. How can a liar mentor me? How can a destroyer mentor me? Ẹni tó lè jáde tó lè léèyàn kan ló pààyàn kan, Táwọn èèyàn dẹ̀ máa believe ẹ̀ tó tó. Báwo mo ṣe máa, èmi ò, Ọlọ́run ò ní jẹ́. Ìyá àti bàbá mi ò kọ́ mi bẹ́ẹ̀. Ẹ rí Mustapha, ọmọ ọlọ́mọ, ó ti jẹ lọ, òun àti beautiful wife ẹ̀. O ò rí wọ, kò sẹ́ni tó fẹ́ gbà àwọn ẹ sọ́wọ́. Korogodo ayé ti lù fún ẹjọ́, mò ń gbọ́.
Sold out ní kò bá mi ṣe 300 billion.
Olórí burúkú, sold out. Eṣinṣin ló padà yọ owó mi yín nígbà tó jẹ́ pé ẹ̀ ń ba yí àwọn èèyàn jẹ́ fi tún ti yín ṣe. I remember when Mrs. Benson came out, you all attack that boy, Aliu. Ah, ńgbà tó lóṣù olódo tí yín jáde, ṣé Lizzy Anjorin sọ̀rọ̀? Guys, have I said anything concerning the olóṣù olódo? No, let's be sincere. There are some things tó bá sọ nípa èèyàn, ó máa dá kéèyàn gbẹ̀rí èèyàn jẹ́ pé irọ́ wa, irọ́. Leave Lizzy Anjorin out of this. Since they started their olórí burúkú olóṣù olódo, did I said anything? Ṣé mo sọ nǹkan kan? The wedding, ṣé mo sọ nǹkan kan láàrin èmi àti yín? Ṣé mo sọ nǹkan kan pa wedding? But look at how they push narrative. Ẹ máa ṣorí burúkú sẹ́ẹ̀, ẹ máa ṣe orí burúkú, ẹ̀yin blackmailers. Ó wà ní sold out. Kílódé tó lóṣù olódo ṣe wá sold out? Because ayé olóṣù olódo ló bàjẹ́ jù ṣá. Òun ló ní bad return jù láyé àti lọ́run. Toró lórí burúkú ẹni sìn, olólórí burúkú nìyá ẹ̀ Déwùnmí Fàtáì. Àbí mo gbé business mi kalẹ̀, kí lè attack mi fún? Mo ń béè lọ́wọ́ ẹ sọrí pé mi ò attack olóṣù olódo yín láti jọjọ́ yìí. Tí ò bá sí pé orí yín ti burú bí orí eégún tó ń léwèrè. Olóṣù olódo yín, kí ni value tó add mọ́ society? Mo ń béèrè pé kí ni tangible? Ẹ láṣẹ, ẹ ní àṣelà lára, ẹ láṣeyọrí, ẹ lọ́pọlọ. Ẹni tó bá rí concept yín gan á mọ̀ pé ẹ ní àlùbáríkà. Nigeria of today, we have a lot of things. Kí ló ń jẹ́ movie? Kí làwọn bàbá òkú lè fi bẹ̀rẹ̀ movie? Is to preach, is to, ẹ má tẹ̀ jẹ́ kí n ṣe ojú wọn síbẹ̀. Olórí burúkú làwọn ilé, ṣáwọn ilé tó ń ba tèèyàn jẹ́ ẹ, ṣáwọn ilé tó ń ba tèèyàn jẹ́. Sold out, ibo lẹ ti wá padà sold out? Ṣé bẹ́ẹ̀ rò pé ìyá yín máa wà nù Ìlọrin ni kẹ́ ẹ lè fi ṣe breaking news fún lóṣù olódo? Ẹ padà jẹ gbèsè ni, ẹ padà jẹ gbèsè, ayé yín padà bàjẹ́. Guys, please, for the first time, I want you to be sincere. Tó bá jẹ́ pé Lizzy Anjorin ló ṣe fíìmù, kí làwọn people yìí máa ṣe sí? Nígbà táwọn olórí burúkú yìí ṣe olóṣù olódo, did I say anything? This wedding tó ń parọ́ mọ́ mi yìí, did I say anything? I only analyse for those that analyse. Instablog, na you get tomorrow. Agbára Ọlọ́run, ìwọ ló ní ọlá. Instablog, o gbọ́, ẹ̀ ń ba business àwọn èèyàn jẹ́, ẹ̀ ń borúkọ àwọn èèyàn jẹ́, ẹ̀ ń baṣẹ́ àwọn èèyàn jẹ́. Ẹ̀yin dẹ̀ fẹ́ ṣe sold out. Kí ló dé tí return ayé yín ṣe wá pọ̀? Sórí pé kò sí ajé lára yín mọ́. Ajé ògúngún ní onísọ̀bọ̀jì kò fi lé yín ṣe bùgbé. Ọwọ́ yín ti kún jù fún oríṣiríṣi ẹ̀jẹ̀ aláìṣẹ̀. Ìka yín ti pọ̀ jù. If you want to be successful in life, learn how to mind your business. Don't destroy people's businesses. Don't go for people's image. Do not turn the whole world against one person. Wo bí àtúbọ̀tán yín ṣe bàjẹ́. Ẹ ṣe pepper soup, ẹ lulẹ̀. Ẹ ṣe olóṣó, ẹ lulẹ̀. Ẹ gbọ́ olóṣó olóṣó wá, ẹ tún lulẹ̀. Lizzy Anjorin, tẹ wá paint fún gbogbo àgbáyé lójú ara yín pé kò dáa. Lizzy dẹ́ excel, Lizzy dẹ́ excel, torí pé ẹ̀yin lẹ́ ń lé Lizzy, Lizzy ò lé yín. Ẹ̀ ń wá fún orúkọ Lizzy, kò wá forúkọ yín. Gbogbo àwọn onítíátà tẹ́ ẹ ti ṣàbúrú fún, tẹ́ ẹ rò pé tán bá ṣubú ayé máa rí yín, sórí pé gbogbo àgbáyé gan ti ṣí kúrò ní Nollywood. Owó Wọ́n fẹ́ pa 1 billion, wọ́n fẹ́ pa 10 billion. Ìyáláyé rí 100,000 dúdú sójú rí. Àtiwọ́ àtàwọn olórí burúkú táyọ̀ yìí jọ máa dìbàjẹ́. Tẹjọ́ ń kóra yín kiri. Déwùmí Fatai, wo irú irọ́ tó pamọ́ mi. Ó dẹ̀ lọ cut fídíò mi. Wo irú irọ́ tó tí mo ra jókòó mi. O tún lọ fún àwọn ọmọ mi láìṣẹ̀ láìrò rẹ̀. Ṣẹ́gbọ́, you definitely know the matchmake. Wọ́n rán kó lọ mú nǹkan kan wá lọ́dọ̀ Mustapha ni àtàwọn family Mustapha. Báwọn yẹn ṣe mọ̀ làwọn yẹn forò lé. Eérú àti yọ̀nà fi lé lóru. Wọ́n lè dànù. Ó lórúkọ ikún àlejò àwọn ọlọ́kadà ni èròjà àwọn ọmọ yahoo. Ah, now who is the evil one? Kí n tó máa lọ, mo fẹ́ ṣe analysis yìí. Sórí ìwọ tó bá tẹ̀lé àwọn ẹ̀dá tí mo fẹ́ kà kalẹ̀, mọ̀ pé kò sí bí ajá ẹ ṣe lè pẹ́ tó láyé tọmọtọmọ ẹ, ẹran ògún ìbànújẹ́ ló máa jẹ́ tọmọtọmọ ẹ. Ìwọ tó bá tẹ̀lé irú àwọn yẹn, do you know that those people that did justice for Mohbad, do you know they are not evil? Ọba rọ, ìwọ nìkan ni mo rí ní gbogbo àgbáyé. Ọlọ́run á fi oore sunre fún ẹ, òkú amóore fún ẹ. Ọba rọ, ìwọ nìkan ni mo rí ní gbogbo àgbáyé, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. These people are just something else. Ṣé mọ̀ pé àwọn tó ń ṣe justice for Mohbad láti UK dé Canada, gbogbo wọn pátápátá, aṣọ ẹnu náà ní. They are not evil. Tó bá jẹ́ wípé Gistlover ló ń ṣe justice for Mohbad, wedding yẹn ò ní hold, kò ní hold lọ́jọ́ yẹn o. Tóbi Ọlọ́run ọba. Ǹjẹ́ mọ̀ pé Lizzy Anjorin kò kí ń ṣe ẹni bí? Tó bá jẹ́ pé Gistlover, Àdótòṣì Gistlover, tó bá ní 1% agbára tí mo ní, connection tí mo ní, ipò tí mo ní, nǹkan tó lọ ń fún mi, gbogbo ayé ò ní lè ní bọ̀, kò ní ní, kò ní ní, torí ẹni ibi ni. Kò ní ní, kò ní ní. Ayé ìkọ́ ló ti máa ní. Ọlọ́run mọ àwọn tó ń gbọ́lá fún. I'm not among the Nollywood. Olórí burúkú ìyáláyé àti bàbá ńlá kú bàbá ẹ̀, bàbá ẹ̀ ló ní Nollywood. Olóṣó, olódo, olórí burúkú, apàtẹmátẹ, apàtẹmátà. Mo ṣe fíìmù lábẹ́ ilé gan, ó tà, ó trend. Ẹ gbọ́ mi, tó bá jẹ́ wípé Àdótòṣì Gistlover ní Lizzy Anjorin, ó máa wá fọlọ́pàá gbé wọn lọ́jọ́ nǹkan ẹ̀yẹ wọn ni. Ẹ má gbàgbé wípé nígbà tí mo fẹ́ ṣe party lórí ẹ̀ńtà, gbogbo yín rí nǹkan tí olórí burúkú Àdótòṣì Gistlover, gbogbo yín rí nǹkan tó ṣe o, bí kí party yẹn má ṣe é ṣe. Ṣé rí, mò ń fìdí ẹ̀ múlẹ̀ fún yín léni wípé ẹ̀dá kan ṣoṣo tó máa sunkún kíkorò tọmọtọmọ ẹ̀, tó máa ṣorí burúkú tọmọtọmọ ẹ̀, tó jẹ́ wípé gbogbo ohun tó ń dunnú ló máa bà nínú jẹ́, òun ni Àdótòṣì Gistlover àti gbogbo àwọn ọmọ tó ti brainwash. Ah! Àánú Ìjẹ̀ṣà ṣe mí, àánú Mohbad ṣe mí. Gistlover, Àdótòṣì Gistlover, Ọlọ́run á mú ẹ. Sórí gbogbo fake narrative tó ń push against me, torí o mọ̀ wípé àwọn èèyàn celebrate ẹ̀, o wá mọ̀ọ́mọ̀ push negative narrative against me kí aburú tó o ṣe kó lè bá trend. Lọ fọkànbalẹ̀, lọ fọkànbalẹ̀. Èmi ò kí ń gbẹ̀san. Sórí Ọlọ́run mi tó máa ń gbẹ̀san, Ẹ̀rù ẹ̀ máa ń bà mí torí kò kí ń gbẹ́bẹ̀. Èèyàn kan wà lórí cyberspace yìí, ó dẹ̀ order pósí. Ọjọ́ tó order pósí yẹn, ó lóun order kan fún àwọn ọmọ òun láì ṣọmọ mi. Lórí live chat ló ti order pósí o. Ó lóun order kan fún ìyàwó òun láì ṣọkọ mi. Ó lóun order kan fún ara ẹ̀ láì ṣe mi. Ó lóun wá order kan fún èèyàn kan tó dàbí Àríkẹ́ nínú ìdílé òun. Gbogbo yín mọ ẹni tí mò ń sọ yìí. Ẹni order pósí yẹn lórí online níjọ́ yẹn, ẹni ẹ ṣe show yẹn, ẹni ẹ wá gba date ọjọ́ tó fẹ́ wá deliver pósí fún. Ọjọ́ tí wọ́n fẹ́ deliver pósí fẹ́ nìyẹn, ẹni tí wọ́n jọ ṣaburú fún wa, ọjọ́ ẹlẹ́ni yẹn gbé lọ sẹ́wọ̀n. Ṣé Ọlọ́run tó ń so ẹ̀san ṣó gbẹ́bẹ̀? Ọlọ́run Lizzy Anjorin tó ń sun ẹ̀san kíkorò ṣó gbẹ́bẹ̀ lọ́jọ́ tí ẹni yẹn fẹ́ gba delivery pósí? Kò gbẹ́bẹ̀ o. Ẹni yẹn lọ ẹ̀wọ̀n, image ẹ̀ bàjẹ́, tọmọ ẹ̀ bàjẹ́, tìyàwó ẹ̀ bàjẹ́. Ẹni tó wá gbé ẹni yẹn lọ sẹ́wọ̀n, ó ṣe fanta, ó ṣe fanda. Àwọn méjì yẹn, bra àtàbúrò ẹ̀ lórí cyberspace yìí, ó dàbí pé ayé máa tán ni. Gbogbo yín tẹ́ ẹ sọ pé stop cursing yẹn, kí December tó dé, ẹ ṣorí burúkú tọmọtọmọ yín. Agbára Ọlọ́run bàbá àdàbí tó bá jẹ́ pé ẹ̀ ń ṣàdúrà fún mi bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, ẹ̀ ń ṣépè fún yàn, ẹ̀ ń cyber stalk ẹ̀, ẹ̀ dẹ̀ ní kó má ṣe pè mọ́. Ṣẹ́yìn ṣàdúrà fún mi lẹ́fí stalk, ṣàdúrà lẹ́yìn fi stalk mi. Ẹ̀ tí ì mẹ́ni tẹ́ ẹ ṣe, ẹ fọkàn balẹ̀. Níjọ́ tí bra ń lọ ẹ̀wọ̀n, inú àbúrò ń dùn. Àbúrò rò pé òun ti jẹ lọ. Ọlọ́run Lizzy tó máa ń gba ẹ̀san tí òun gbẹ̀bẹ̀, ó ta àbúrò yẹn nídìí, ó ta pẹ́pẹ́, ó ní ó yá dìde níṣó lẹ́kọ̀ọ́. Gbogbo owó tó fi Lizzy pa àti àwọn tó dá owó fún ẹ, gbogbo ohun tó fi Lizzy kó jọ, ó yá níṣó lẹ́kọ̀ọ́ wá lọ́nà. Ó wá dẹ́kọ̀ọ́, òun náà gba ọ́dlì, òun náà gba ọlọ́pàá. Ọjọ́ tó ń padà, kí ni ẹ san nídìí? Ó yá lọ́sàgbọ́ ti kúyọ̀, ẹjọ́ ṣiṣẹ́ yẹn ni lọ fọ létí tó gbóná. Ọlọ́run Lizzy tí òun gbẹ̀bẹ̀, Ọlọ́run ẹ̀san Lizzy tí òun gbẹ̀bẹ̀, wọ́n ṣe gbogbo yẹn lọ. Ẹ bèrè lọ́wọ́ àbúrò, ẹ bèrè lọ́wọ́ Dọ̀kásì pé gbogbo ìgbà tó fi wà lábújá, ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé mo dábújá? Ẹ bèrè lọ́wọ́ Dọ̀kásì. Dọ̀kásì ò mọ nǹkan tí mi ṣe dábújá. Ọlọ́run tó máa ń bá mi sun ẹ̀san tí kò kí ń gbẹ̀bẹ̀ is in charge. Òun ni mo máa ń pè ní bàbá lábúlé. Tó bá jẹ́ city ló ń gbé, wọ́n á ti bribe ẹ̀. Tó bá jẹ́ city ló ń gbé, wọ́n á ti ṣorí fún, wọ́n á ti fún bàbá ní dọ́gì. Tó bá jẹ́ city ló ń gbé, á ti wo TV ìgbàgbé. Ṣùgbọ́n inú abúlé ló ń gbé. Elétí gbóhùn gbàròyé, àbójúlukára bí ajere, ó lọ káàkiri àgbáyé. Ó rí pé kò sí kankan tó wá fún mi nínú yín tí ò pay dearly for it. Wọ́n tún wá ṣèdúmàtà, Dọ̀kásì tún lọ há oúnjẹ níbẹ̀. Ó ní ẹ̀kọ́ sí lórí. Mi ò sọ nǹkan kan. Àwọn tó gbé ìlú lọ sínú ọjà Tom Jones tán lọ jó nínú ẹ̀, wọ́n mà ṣẹ̀sín recently. Àmọ́ ẹ̀rín làwọn èèyàn kan ń rín. Àmọ́ tó bá máa fi tó some weeks or sometimes, ó ṣeé ṣe kójú wọn là páwọn ṣẹ̀sín àgbáyé, torí báyìí láyé ṣe gbé wọn. Àmọ́ nígbà tí wọ́n gba iṣẹ́ yó, wọ́n ṣe ẹ̀sìn tí ọmọ kékeré ò gbọ́dọ̀ ṣe, ká má tí ì sọ àgbàlagbà. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé madam rest yẹn kí December tó dé, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọwọ́ tẹ́ ẹ̀ mẹsẹ̀ tọmọtọmọ yín á gbé yín dé ọgbà ẹ̀wọ̀n, á gba ẹ̀mí lẹ́nu yín.
Ní ọjọ́ àìpé yín tọmọtọmọ yín, gbogbo yín tẹ̀ ń sọ pé madam rest mi, àdàbí tí ń bá ṣẹ̀yìn, àdàbí tó wáyé pé mo kọ́kọ́ wá fún yín ló kù. Kò sí nǹkan kan tó ń jẹ́ political backup. Ẹ gbàgbé ẹ. Ẹ má ti ń parọ́ jù. Kò sí nǹkan kan tó ń jẹ́ political power. Tó bá ní political power, o ní máa ṣorí burúkú nínú cyberspace. Tó bá ní political power, ó ní àwọn ọ̀wà tó máa máa wò. Tó bá ní political power, àwọn tó ní political power, ó ní nǹkan tó máa ń ṣe. Politician yàtọ̀ sẹ́ni tó ní political power. Yàgò ẹ díẹ̀ sí.
Ọlọ́run Làbákẹ́ Olódodo, Ọlọ́run jẹ́ kó nídìí.
Ṣó ti wá lídìí? Báwo lolóṣó olóṣó ṣe fẹ́ lídìí, Déwùnmí, nígbà tó jẹ́ pé gbogbo àwọn tó bá fẹ́ ga lẹ máa ń bà láyé jẹ́? Ṣó ti wá lídìí? Ẹ jẹ gbèsè bọ̀ ni, ajé ti ṣí lọ lára yín. Àwọn ọmọ yahoo ti lòye tó dánú ayé yín. Mo ní ṣó ti wá lídìí, Déwùnmí Fàtáì? Ṣé mo sọ̀rọ̀ olóṣó olódo yín rárá? Ṣáyé gbọ́, ṣáyé mọ̀, ṣé ẹ tà? Nǹkan tí wọ́n ń pè ní ẹ̀san nìyẹn. Nǹkan tí wọ́n ń pè ní ẹ̀san, nǹkan tó ń pè ní ẹ̀san òun nìyẹn. Kò yẹ.
3 billion bag, 5 billion bag, kò sí nǹkan tó.
Èèyàn kan sọ pé, "So you have political power." Níbo mo ti ní political? Èmi ò ṣe political, èmi ò ṣe politician, mi ì mọ̀ ní anybody. Èmi ò mọ politician kankan. Ẹ̀yin èèyàn abẹ́rí mi pẹ̀lẹ́ ní politician rí. Mi ì mọ̀ anybody. Tó bá yẹ pé mo mọ ọlọ́pàá gan ni ṣáà tí ní bá mi kó gbogbo yín. Mi ò mọ yán, èmi ò mọ yán. Ọlọ́run mo mọ bàbá lágbúlé mi ni mo gbójúlé. Mi ò mọ anybody. Tó yẹ pé mo mọ yán ni wọ́n ti ràn mí lọ́wọ́, ti gbà mí lọ́wọ́ yín.
Kéré fún ẹ lọ́rùn tó tóbi jù fún ẹ lọ́rùn láti ṣe. Iwájú kábà mo wà yìí, kábà.
Iwájú kábà ló wà yìí. Ẹ ẹdẹ̀ ń ṣílẹ̀kùn láago 2 òru fáwọn èèyàn. Eléyìí dùn mọ́.
Fọlá ti Ọlọ́run ọba gbàdúrà mi, jẹ́ kó rí bí mo ṣe fẹ́, Ọlọ́run.
Déwùmí Fatai, nǹkan àlejò àwọn ọlọ́kadà, ṣó o mọ̀ pé tó bá gbàdúrà ní Kábà, tádùúrà ò bá gbà, àdúrà arú ẹ̀dá bẹ́ẹ̀ ò lè gbà mọ́ láyé?